Àníkẹ́ Iyaniwura TV, not only do we bring you daily news updates, we have also taken it upon ourselves to assist farmers across the locality in Ondo State. Like it was at Bankemo beside Ile-Oluji. Now we are in the city of Idanre to speak with farmers, to know their troubles and also assist them with money for their farm produce. Come with me, let's go.
Orúkọ mi ni Adéolú Tọ̀míwá.
Mr.
Ọmọ bíbí ìlú Ìdànrè.
Mr. Adeolu Tọ̀míwá, bẹ́ẹ̀ ṣe jẹ́ àgbẹ̀, àwọn nǹkan wo gan lẹ̀ ń gbìn lóko yín?
Ẹ àgbẹ̀ kòkó, a dẹ̀ gbẹ̀ ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ gan-an là ń gbẹ̀ jù báyìí.
Ọ̀gẹ̀dẹ̀ gan lẹ̀ ń gbìn báyìí báyìí.
Bẹ́ẹ̀,
Ṣé lè bá wa sọ ní ṣókí ní ráńpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbìn ọ̀gẹ̀dẹ̀?
Ẹ bá ṣe gbẹ̀ ọ̀gẹ̀dẹ̀, tó bá ti di time yìí bẹ́ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ṣe é gbẹ̀. Ó di tójò bá ti bẹ̀rẹ̀ báyìí, àti kọ́kọ́ ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀ báyìí. Oko ọ̀gẹ̀dẹ̀ àti àgbàdo, ìgbà kan la máa ń gbẹ̀ wọ́n. Tí àgbà ọ̀gẹ̀dẹ̀ bá ti dàgbà, ẹ tẹ́ bá rí àwọn yìí, ẹ lè mú dì mú bẹ́ẹ̀, ẹ rí i pé ó ti lọ́mọ. Àwọn ọmọ yìí á máa yọ tójò bá ti bẹ̀rẹ̀. À bẹ̀ sí gbẹ. Tó bá dẹ̀ ti di ìwòye ọdún tó ń bọ̀, àti bẹ̀ sí àti bẹ̀ sí
Àti bẹ̀ sí ní Tó bá yọ ọmọ ẹ̀ kúrò nídìí ọbẹ̀, ṣé kò ní affect ìyá ẹ̀?
Kò lè affect ẹ̀, ó ti máa yọ míì jáde. Tó bá ti lè yọ ẹyọ kan yìí bẹ́ẹ̀ gan, tójò bá máa rọ̀ bí ẹ̀ẹ̀mejì, á fẹ́ yọ 10 nídìí again.
Ìyẹn lágbára o.
So bó ṣe rí èrè.
Ok, so pẹ̀lú gbogbo nǹkan ṣe wá ń lọ báyìí, báwo lẹ tẹ̀ ṣe wá ń rówó ṣiṣẹ́ oko?
A méje ẹ̀ ní adẹ́bẹ̀ ìjọba kan, ìjọba kan ràn àgbẹ̀ lọ́wọ́. Tí ìjọba bá dẹ̀ fẹ́ ran àwọn àgbẹ̀ lọ́wọ́, tí ìjọba wá sóko bẹ́ẹ̀ yẹn ṣe wà yìí, èyí ṣe dáhùn rí gbòòrò tá a máa sọ pé àti fàgbẹ̀ lówó yé báyìí, àti fàgbẹ̀ lówó yé báyìí, ẹ̀wọ̀n èdè ọwọ́ àgbẹ̀. Tí ìjọba bá mọ̀ pé òun fẹ́ ran àgbẹ̀ lọ́wọ́, kó wá sóko gangan, wá sí àwọn àbà, àwọn tó jẹ́ olórí àbà kan bẹ̀ sí béèrè lọ́wọ́ wọn, wọ́n á mú wọn lọ sóko wọn. Ìgbà yẹn ló yẹ kí ìjọba tó máa release owó fún àwọn àgbẹ̀. Àwọn tí wọ́n mú kó tí wọ́n fún lówó nígbò wọn, àwọn alákọ̀wé yìí, èdè oko dẹ̀ dà wọn àgbẹ̀. Tó ẹ̀bẹ̀ yá àbẹ̀ ìjọba díjọba kó jọ kó bẹ̀ sí bá wa wá sóko.
Láti iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà TV, wọ́n ní ká fún yín ní owó yìí láti ràn yín lọ́wọ́.
Ìyáníkẹ́ Ìyániwúrà, ọmọ ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ Ìyáníkẹ́ Ìyániwúrà fún òye wa múràn wá ní ọwọ́ ní oko yìí. Mo dúpẹ́, ó mú 5,000 òun mú kò mí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ara àgbẹ̀ Ọlọ́run á máa pèsè fún, a tún máa lè lọ sókè sí, iléeṣẹ́ ò ní jábọ́, a máa tẹ̀síwájú. Kó jọ ètò yìí bó ṣe máa bá wa sọ tá lè dé ẹ̀dọ̀ ìjọba, òyìn ó ṣe kókó yín. Bó ṣe ràn wá lọ́wọ́ díẹ̀díẹ̀ báyìí, àti mọ̀ pé ó ti rán tàgbẹ̀ rìn, ṣùgbọ́n Ọlọ́run á dẹ̀ rántí ẹ̀ sí iye wá ọ̀rọ̀ á dẹ̀ wọn wọ́.
Èmi Emily Akíntẹ̀lúrẹ̀.
Màmá Emily Akíntẹ̀lúrẹ̀, ababo la wà yìí gangan, màmá?
Àwọ̀ Ẹ̀gbẹ́dọ̀wù camp.
Àwọ̀ Ẹ̀gbẹ́dọ̀wù camp. Oko bó gangan wà ní ibà?
Oko fègèdè yìí mi gbẹ̀ nọ́wọ́.
Oko, ok, fègèdè lẹ máa ń gbẹ̀. Ok, báwo ni gbogbo nǹkan ṣe wá ń lọ pẹ̀lú ọ̀gbẹlẹ̀ yìí àti pé kò tiẹ̀ wá sí owó?
Ẹ̀ka òun ìṣìwúlẹ̀ ti lọ gan kété ó bá yẹ̀rù bẹ́ẹ̀ yìí torí èsì ego ìyá lè mú ṣiṣẹ́ èsì nǹkan ẹ̀ṣọ́ ìyá dẹ̀ mú níbẹ̀. Iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà kò ní jóná o.
Àmín Jésù.
Ọlọ́run á máa bùkún yín o.
Àmín.
Àwọn orúkọ tèmi ni Adélẹ́yẹ Adégbùyí.
Bàbá Adélẹ́yẹ Adégbùyí, àwọn nǹkan wo lẹ máa ń gbìn ní oko yín?
Especially mo máa ń gbin kòkó, iṣu.
Ṣé ẹ lè sọ fún wa ní ṣókí bẹ́ẹ̀ ṣe máa ń gbin ọ̀gẹ̀dẹ̀?
Bá ṣe ń gbìn ọ̀gẹ̀dẹ̀ ni pé tá a bá ti rí àwọn ọmọ tó bá ti yọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀gẹ̀dẹ̀ yẹn, a máa yọ kúrò mẹ́, á dẹ̀ wọlẹ̀, á gbé sí.
Bí gbogbo nǹkan ṣe wá ń lọ, báwo lẹ ṣe ń lé rérè gan lórí?
Bá bá ṣe wọn ra àwọn náà, àyàn tó tọ̀ wọ́n. Tó bá ṣe rí náà lèèyàn ṣe máa máa ta nǹkan ẹ̀ lọ́jà.
So kò sí, báwo ni àwọn nǹkan tẹ́ máa ń lò tẹ́lẹ̀, báwo ni owó ṣe pọ̀ sí àbó kéré sí?
Owó àmì owó yìí sì báyìí láti rí, torí nǹkan tí wọ́n jù. A máa ń rà dá ní 2,000, 1,000, 3,000, it's getting to ₦5,000 now.
Láti iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà TV, wọ́n ní pé ká fún yín ní eléyìí láti support iṣẹ́ ọ̀gbìn tẹ́ ń ṣe.
Iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà kò ní jóná o.
Àmín.
Ọwọ́ wọn máa ròkè o.
Àmín.
Orúkọ tèmi ni Ọlọ́run dúró Ìlẹ́mí Gabriel.
Àwọn nǹkan wo lẹ máa ń gbìn gẹ́gẹ́ bí àgbẹ̀?
A máa ń gbin kòkó, a dẹ̀ tún gbin ọ̀gẹ̀dẹ̀, a máa ń gbin ọsàn, a tún gbin àwọn kókò.
Kòkó. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, báwo ni ọ̀gbìn kòkó ṣe ń lọ?
Ọ̀gbìn kòkó báyìí, ó try díẹ̀ náà o, but àwọn ọ̀gbẹlẹ̀ yìí báyìí, ó ti mú kòkó dry báyìí.
Ok, so torí o kò sójò
kòkó. Kò sójò.
Ká tiẹ̀ wá fi òjò sílẹ̀, àwọn nǹkan tó ń lọ ní àdúgbò, gbogbo economy wa bó ṣe rí, báwo lẹ ṣe ń rówó láti ṣiṣẹ́ oko yìí?
Nǹkan wọ́n mọ̀ o, nǹkan wọ́n mọ̀. Àdá báyìí, wọ́n ń tà ní 1,200 tẹ́lẹ̀, báyìí ó ti di 1,500, 5,500.
Ọ̀rọ̀ àdá yìí lágbára gan, torí wọ́n dà pé gbogbo èèyàn ló ti ń complain nípa àdá yìí gan.
Bẹ́ẹ̀ ni o, pẹ̀lú fan.
Láti iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà TV, wọ́n ní ká fi owó kékeré yìí ká fún yín kẹ́ fi support iṣẹ́ ọ̀gbìn yín.
Ẹ mà ṣeun o, ẹ ṣeun o, Àníkẹ́ Ìyániwúrà, ẹ ṣeun wa o, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín Jésù.
Ẹ máa lọ ní tẹ̀síwájú sí o.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Akíntọ̀mídé Blessing.
Ọ̀gbẹ́ni Akíntọ̀mídé Blessing.
Alias Okolere Àgbẹ̀.
Okolere Àgbẹ̀ wa, mo like orúkọ yín yẹn. Bá ṣe wá bá yín ní oko yìí, àwọn nǹkan wo gan lẹ̀ ń gbìn lóko yín?
A máa gbin kòkó, iṣu, ọ̀gẹ̀dẹ̀, ẹ̀gẹ́, iṣẹ́ ó ṣáà pọ̀ ṣáà tá a máa ń gbìn.
Ẹ̀yin lè tẹ́ mú dání báyìí, kí lẹ gbìn sínú ẹ̀?
Kòkó.
Kòkó lẹ gbìn báyìí. Èmi báyìí tí bá ń kọjá, mo lè gbé kí n dà nítorí yẹ̀pẹ̀ ni mo máa.
Kòkó wà náà, owó nìyẹn.
Báwo lẹ ṣe wá máa mọ̀ ìgbà tó máa jáde, tó máa wù báyìí?
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa, ọjọ́ 15 Á hù jáde síta.
Ọjọ́ 15. That's 15 days.
15 days.
Báwo ni a ṣe wá sure pé gbogbo eléyìí tẹ́ gbìn yín báyìí ló máa wù, ló dẹ̀ máa tóbi, ló máa?
Agbára Ọlọ́run pọ̀, gbogbo ẹ̀ ló máa hù.
Pẹ̀lú gbogbo nǹkan ṣe wá ń lọ yìí, pẹ̀lú ọ̀gbẹlẹ̀ pé kò sówó kò, báwo lẹ ṣe ń ṣiṣẹ́ oko yìí gan?
A lọ máa ń gbẹ́ àwọn kòtò ní létí odò, a máa fi ń wet àwọn gbogbo ohun ọ̀gbìn wa. Nǹkan tá a kàn ṣe ni pé a kàn bẹ àwọn ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́, because ìyà ń jẹ àgbẹ̀, àgbẹ̀ ló lè ń feed orílẹ̀-èdè.
Ẹ parọ́. Ìrànlọ́wọ́ yẹn gan ló gbé iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà TV wá síbí báyìí. Wọ́n ní ká fún yín ní nǹkan kékeré ká fi support iṣẹ́ oko tẹ̀ ń ṣe.
Eléyìí kọ́kọ́ jẹ́ nǹkan àkọ́kọ́ látìgbà tí mo ti wà láyé, nearly to 60 years, pé mo rí eléyìí gbà lọ́wọ́ Àníkẹ́ Ìyániwúrà, pé lágbára Ọlọ́run, iléeṣẹ́ wọn á máa gòkè o.
Àmín Jésù.
Iléeṣẹ́ wọn á máa gbèrú sí o.
Àmín Jésù.
Orílẹ̀-èdè náà á dára o.
Àmín Jésù. Tí èèyàn bá fẹ́ wá kí àgbẹ̀ tó wà lóko, tí mo ṣe wá bá yín lóko báyìí, má fẹ́ kí yín, bá máa ṣe kí yín?
Èdè náà wà ń fọ ìwà fún ọmọ kú iṣẹ́ o máa fi he.
Ok, ó mọ kú iṣẹ́ o.
Ee, yèmí wọn lẹ́ o.
Orúkọ mi Olúwatóyìn Ọlọ́mọjàre, ìyálọ́jà Gbàlégì.
Oh, ẹ̀yin ni ìyálọ́jà àbà tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Àbà Gbàlégì la wà yìí. Kí lẹ̀yin ń ṣe yàtọ̀ sí kòkó?
Mò ń ṣiṣẹ́ ẹ̀gẹ́.
Ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀gẹ́. Ṣé lè sọ ní pàtó, ní ṣókí, bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀gẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni mà. Tí a bá gbin ẹ̀gẹ́, ẹ̀gẹ́ wúlò fún, a lè wú ẹ̀gẹ́ ká fi ṣe gàrí, a lè fi ṣe fùfú, a lè fi ṣe púpúrú, a tún lè fi ṣe láfún.
Lẹ́gẹ̀ẹ́ ìkan náà?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe gbogbo ẹ̀, ṣó yàtọ̀ síra àbí process kan náà gba ìlànà kan náà lẹ fi ń ṣe gbogbo ẹ̀?
Ìlànà tá a fi ń ṣe gbogbo ẹ̀ yàtọ̀ síra. Irú gàrí tá a mú báyìí, tá a bá wú látoko, à á bẹ́, tá a bá kó dé àbà, à á bẹ́, à á kó lọ ẹ̀rọ. Tá a bá kó lọ ìdí ẹ̀rọ, wọ́n á lọ̀ ọ́. Tá a bá lọ̀ ọ́ tán, wọ́n á fún. Tá a bá fún, à wá dín. Tá a bá ti wá dín, ó da gàrí jíjẹ fún ẹ̀bà àti mímu. Irú púpúrú báyìí, à á wú púpúrú, à á rẹ bí ìgbà tán rẹ fùfú. Tá a bá ti rẹ ní ọjọ́ 5, tó bá ti rẹ, à á kó sínú àpò, à á fọ̀ bí ìgbà tán fọ fùfú. À á wá kó sínú àpò, à á gbé lọ ìdí ẹ̀rọ, wọ́n á bá wa fún. À á rọra máa yan, a lè yan bí wọ́n ṣe ń yan gàrí. Yíyan ẹ̀ yàtọ̀ sí gàrí. Iná díẹ̀ náà fi ń yan. Tá a bá ti wá yan tán, à wá lọ̀ ọ́, ó wá da púpúrú.
Ṣé báwo lẹ tẹ̀ ṣe máa ń mọ̀ tí ẹ̀gẹ́ bá ti tó wú?
Tí ẹ̀gẹ́ bá ti tó wú, ó ní ẹ̀gẹ́ wà lóríṣiríṣi. Olóṣù 6 wà, olóṣù 8 wà, ọlọ́dún 1 wà, ọlọ́dún 2 wà. Àwa tá a dẹ̀ ń gbìn, a ti mọ igi, oríṣiríṣi igi tí à ń gbìn. Ìkan wà tó jẹ́ pé tó bá ti dé ọdún, tá a bá tètè wú lẹ́yìn ọdún, á máa máa kẹ̀. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé ọdún 1 àbọ̀, ìmíì wà tó jẹ́ ọdún 2.
Pẹ̀lú gbogbo nǹkan ṣe wá ń lọ yìí tí ò sówó nígboro, gbogbo èèyàn ló ń complain, báwo lẹ̀yin tiẹ̀ ṣe wá ń ṣiṣẹ́ oko?
À ń ṣiṣẹ́ oko torí pé tí a bá ṣiṣẹ́ oko, àwa báyìí iṣẹ́ oko là ń ṣe tá fi ń jẹun. Tá a bá ṣiṣẹ́ oko dáadáa, ti mọ̀ pé ebi máa pa wá. But nínú pé à ń ṣiṣẹ́ oko yẹn, ibẹ̀ la ti mú oúnjẹ tá à ń jẹ, tá a tún rí owó tí à ń ná.
Ok, ẹ sọ pé lẹ́ẹ̀kan, ẹ sọ pé àbà kí la wà yìí?
Àbà Gbàlégi, èmi ni ìyálọ́jà àbà Gbàlégi.
Ok ma, láti iléeṣẹ́ Ìyániwúrà TV, wọ́n ní ká fún yín ní owó yìí ká fi support iṣẹ́ àgbẹ̀ tẹ̀ ń ṣe mà. Ẹ gbà.
Mo dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Ìyániwúrà pé ó rántí àwa àgbẹ̀.
Bó ṣe rántí àwọn àgbẹ̀, iṣẹ́ á máa tẹ̀síwájú lórúkọ Jésù. Bó dẹ̀ ṣe rántí wa, Ọlọ́run á máa rántí ẹ̀ sí rere. Ilé iṣẹ́ Ìyániwúrà ò ní jóná. Nígbà tó bá dọdún tó ń bọ̀ tán bá tún padà wá, àwa tán fún lówó, á tún lè dúpẹ́ ju eléyìí lọ lọ́wọ́ wọn.
Iléeṣẹ́ Àníkẹ́.
Ilé iṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà, ó ṣeun ò pé ó rántí àwa àgbẹ̀. Ọlọ́run á rántí ilé iṣẹ́ wọn sí rere. Ilé iṣẹ́ wọn á máa tẹ̀síwájú, ilé iṣẹ́ wọn ò ní jóná o.
Tèmi ni Mr. Jimoh Babalọlá.
Mr. Jimoh Babalọlá, àwọn nǹkan wo lẹ̀ ń gbìn lóko yín?
Mò ń gbin kòkó, mò ń gbin ọ̀gẹ̀dẹ̀, mò ń gbin iṣu, mo dẹ̀ ń gbin àwọn nǹkan eléso tá a máa ń jẹ.
Àwọn nǹkan eléso.
Tá a máa ń jẹ.
Iṣu yẹn ní pàtó, báwo lẹ ṣe máa ń gbin iṣu yẹn?
At least mi lásìkò báyìí nísìnyí, à ń gbìn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Pẹ̀lú pé kò sójò yìí náà.
Kò sójò, à ń gbìn, a ti kọ́ bí ẹ sílẹ̀ already tẹ́lẹ̀. So gbà tó wá yá, òjò kan ti rọ̀ láìpẹ́ yìí, òun la fi ń gbìn. A ti gbìn sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ìkánṣẹ̀ ti wà tá àti gbìn, tá àti fọwọ́ kàn. Tójò bá wá bẹ̀rẹ̀ sí rọ̀ bá a tún bẹ̀rẹ̀ sí gbìn yẹn.
Eléyìí tẹ́ ti gbìn báyìí, báwo ló ṣe máa wù gbà tí ò sójò báyìí?
Tójò bá ti bẹ̀rẹ̀ gbàrà báyìí, á bẹ̀rẹ̀ húhù.
Á bẹ̀rẹ̀ wúwú, so ó kàn máa wà nínú ilẹ̀ títí dìgbà tí.
A máa wà Dìgbà yẹn, á máa gbẹ síbẹ̀ ni. Tómi bá ti wá, tójò bá ti rọ̀ báyìí, tómi bá ti kàn, èhó á máa jáde.
Kí làwọn nǹkan tẹ́ ẹ̀ ń dojú kọ bí níbẹ̀ ṣe ń lọ sóko, pẹ̀lú pé gbogbo nǹkan ò tiẹ̀ lọ déédéé, owó ò sí, kò sí àwọn?
In short, àmọ́ náà pé kò sí nǹkan kan ń ta bọ̀ tá ń fara dà náà ni. Bó ṣe rí, àṣà ń fara dà àti mọ̀ pé wẹ́n gbà tó bá yá náà, àá máa fàdúrà, yóò sì dáa.
Yóò sì dá ẹ̀yìn torí nǹkan tí ò tiẹ̀ wá lọ dáadáa yẹn náà ni àwa ṣe wá báyìí láti lè ṣe Àníkẹ́ Ìyániwúrà TV. Wọ́n ní ká fún yín ní owó yìí kẹ́ fi mọ́ àwọn nǹkan tẹ́ fi ń ṣe oko. Ẹ gbà, ẹ gbà sà.
No problem. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa Àníkẹ́ Ìyániwúrà. Iléeṣẹ́ wọn ò ní jóná o. Lógo tọlọ́run, wọn ò ní àrípòṣe àrísokú, wọn ò ní rí o. Iléeṣẹ́ wọn ò máa ròkè sí o. Wọ́n ṣe o, àdúpẹ́ lọ́wọ́ wọn o. A máa rí wọn bá.
Kí lorúkọ àbà tá tiẹ̀ wá wà yìí?
Àbà tá a wà ní Olúkété agbègbè nílùú Ìdànrè.
Àbà Olúkété agbègbè
nílùú Ìdànrè.
Kí lorúkọ yín sà?
David Betiku.
Mr David Betiku, àwọn nǹkan wo gan lẹ máa ń gbìn lóko yín?
Ọ̀pẹ, ọ̀gẹ̀dẹ̀, kòkó.
Báwo lẹ ṣe ń gbìn ọ̀pẹ?
Tá a bá fẹ́ gbin ọ̀pẹ, ọ̀pẹ agric wà, tí local one dẹ̀ wà, tó jẹ́ pé a lè lọ kó ká dẹ̀ máa gbìn. Ó dẹ̀ ní time time yìí báyìí la máa ń gbìn tí ọ̀pẹ tó máa ń produce dáadáa dáadáa tá a máa ṣe. Tẹ́ bá dé ẹ̀kọ́ wa ń bí báyìí sìn, ẹ rí i pé òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó jẹ́ pé ó dẹ̀ máa ń supply fún wa dáadáa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló fún wa, wa kọ́. Ṣòye yín? Bá dẹ̀ ti máa ń rí lójoojúmọ́, tá a bá kọ́ níbi 15 15 days ló máa tún supply.
15 days ló máa supply. Okay, 15 15 days. Pẹ̀lú pé gbogbo nǹkan bí gbogbo nǹkan ṣe lọ dáadáa ní gbogbo àgbáyé báyìí, báwo lẹ ṣe ń ṣe, báwo lẹ ṣe ń wà lóko yìí, báwo lẹ ṣe ń rówó lóko yìí?
Ah, Ọlọ́run ló máa ń fún wa o. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Gbogbo nǹkan tá à ń ṣe náà, ọwọ́ Ọlọ́run ló wà. Àwa kọ́ ló máa ṣe o, Ọlọ́run nìkan ni. Ní bá a ti ń ṣe, à ń manage náà ni, à ń manage náà ni. Jíjẹ mímu gbogbo ẹ̀, à ń manage náà.
Ọlọ́run á dẹ̀ máa pèsè fún wa.
Àmín o.
Láti lè ṣe Àníkẹ́ Ìyániwúrà TV, wọ́n ní ká fún yín ní owó yìí láti fi support gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ẹ gbà sà. Kí ni ẹ lè sọ nípa fún iléeṣẹ́?
Ah, èmi ò gbàdúrà pé kí iléeṣẹ́ yìí kó wálẹ̀ o, kó máa lọ sókè lójoojúmọ́ ni mò ń gbàdúrà. Bọ́lọ́run dẹ̀ ti ṣe, ó dẹ̀ máa lọ sókè sí lójoojúmọ́ lágbára Jésù.
Àmín.
Ẹ ṣeun.
Orúkọ mi Elizabeth Peter.
Elizabeth Peter, àbá ibo gan la wà yìí?
Olúgẹdẹ.
Àbá Olúgẹdẹ. Mo rí i pé ẹ̀ ń ṣe epo lọ́wọ́. Báwo lẹ ṣe máa ń ṣe epo yìí? Báwo lẹ ṣe ń sọ ẹyìn di epo?
Tó bá ti lọ bá wa kọ, à á gbèyàn lọ sí oko, àwọn á bá wa kọ ẹyìn. Tó bá ti bá wa kọ ẹyìn, à á ṣà á. Tá bá ti ṣà á, ń bá a kó wálé, à á kó sínú àgbá. Tá bá ti kó sínú àgbá tọ́tẹ́, à á kó igi sí, à á bomi sí, à á kọ́kọ́ bomi sí dáadáa, à á kóná sí, à á jiná, á rọ̀ dáadáa. Tó bá ti rọ̀, à á ká kó kúrò nínú áńkìkì ẹ́ńjìnì digester. À ká gbọ̀n sínú digester. Tó bá ti gbọ̀n sínú digester, tó bá ti lọ̀ dáadáa, à wá kó kúrò nínú digester, à wá kó sínú presser. Tá bá ti kó sínú presser, tó bá ti press ẹ̀ dáadáa, wá omi á wá jáde pẹ̀lú epo.
Àwa ká gbọ̀n sínú àgbá, à tún kóná sí. Tá a bá ti kóná sí, tó bá ti jiná, à tún bomi sí, á wá tutù. Tó bá ti tutù, à yẹgi kúrò nínú ìdí ẹ̀, à wá ṣẹ̀ṣẹ̀ wá yọ epo.
Gbogbo eléyìí tẹ́ ṣàlàyé báyìí, bí ọjọ́ mélòó ló máa ń tó tá a bá fẹ́ ṣe epo?
Tó bá ti bá wa kọ ẹyìn nẹ̀, ìgbà míì ọ̀sẹ̀ kan, a sì lè kó sínú. Tá a bá ti kọ ẹyìn nẹ̀ nínú oko, à á ṣa ìdí ẹyìn nẹ̀. Tá a bá ti ṣa ìdí ẹyìn nẹ̀ káàkiri, à wá ṣá, à kó ẹyìn nẹ̀, à kó jọ sí ìbáwò, à wá kó gé ìmà, à wá fi bò ó, à wá rọ̀ á yìnà 3 days or 1 week, à wá rọ̀. Tá a bá ti lọ síbi, à wá gbọ̀n, à wá jọ̀, à ṣẹ̀ṣẹ̀ kó wálé.
So ká sọ pé bí ọ̀sẹ̀ 2 lẹ fi máa ń
ṣe epo.
Pẹ̀lú bí wọ́n ṣe wá ń lọ báyìí tí ò tiẹ̀ wá sówó, báwo ni ẹ ṣe, tẹ́ bá ti ṣe epo, tẹ́ bá fẹ́ lọ tà, báwo lẹ tiẹ̀ ṣe wá ń rí owó?
Díẹ̀ díẹ̀ lọ, tá a bá ti ṣe epo nẹ̀, tá a bá ti ṣe tó, torí ẹyìn bẹ́ẹ̀ wọ́n bá wa ń lọ bẹ́ẹ̀ yìí, kò á sèrè nínú ẹyìn mọ́. Ẹyìn àgbà kan bẹ́ẹ̀ 2,000, a lè sa àgbà kan bí tá a bá ṣe àgbà kan bẹ́ẹ̀, agbára la fi ń rí kẹ́ẹ̀gì kan ní inú ẹ̀, kò tó kẹ́ẹ̀gì mọ́. À ṣáà yí mọ́ ká ṣe lè máa jẹun, kébi má pa wá àti àwọn ọmọ wẹrẹ wọ̀nyí àtowó school. Làálàá tá à ń ṣe kiri náà nìyẹn.
Nítorí nǹkan tá a ṣe wá náà nìyẹn láti iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà TV. Wọ́n ní ká fún yín ní owó yìí kẹ́ fi support àwọn nǹkan tẹ́ ń ṣe. From Anike Iyaniwura TV, we are asked to give you this to support your farming.
Yes.
Take, sir.
My name is Mr. Edward.
Mr. Edward, as a cocoa farmer, how do you do this nursery? Because I can see all around you is cocoa nursery. So how do you come up with this? How long does it take?
Thank you. This cocoa nursery take us a lot of time before we can nursery it. Right from the day one, we will call for a little children or a day job to fill the leather. After filling the leather with the sand, with a lot of sand, after filling it, so we water it, we go to the farm and pluck cocoa. After we plant, it take us good 14 days before it can germinate. After germinate, we continue to watering it. From the germinate, it will take us 3 to 4 months before we can transfer him to the main field, which is inside the farm that we plant. If we plant in the farm, it will take us a good 4 to 5 years before it begin to produce a seed that we can harvest to sell and to make a money. And for that 4 to 5 years that it will take us to harvest, we pass through a lot of strength in it. We brush, and we know that just as a farmer work, we can't do it alone. So we take a year boy. At times, we use a day job to assist it so that it can make the ministry to move fast.
Faster. Cocoa planting is not a small job o.
Not a small job.
Okay, so with everything going on, the economy is not good, there's no much money. How are you coping?
It's just by the grace of God. We try our best and we put all our effort on it, because we cannot depend on a year boy. You know, in anything that you are doing in this country, without you putting your own effort on it, it will not work. If you depend on a year boy or a staff or a workers alone, it can't go well like that. So we put a lot of strength on it.
Okay, from Anike Iyaniwura TV, we are asked to give you this money to support your farming. Take it, sir.
So appreciate on it. I thanks Anike Iyaniwura for this a little assistance that he gave to us. Before this little money can reach to me, I know that many people outside there, they have gained it just like I myself, I gain it now. So I know that it is not easy for Anike Iyaniwura to produce this, to give to people like this.
Babalọlá Christiana.
Màmá Babalọlá Christiana, àwọn iṣẹ́ wo gan lẹ máa ń ṣe nínú oko?
Iṣẹ́ mi pọ̀, mò ń gbin iṣu, mò ń gbin ẹ̀gẹ́, mo tún ń gbin oríṣiríṣi àwọn ọ̀gẹ̀dẹ̀, Ohun ọ̀gbìn fún tóbìnrin wúlò, tó wúlò fóbìnrin láti tà lọ́jà ni mò ń gbìn, gbogbo ẹ̀ mò ń gbìn.
Okay. So báwo lọjà yẹn ṣe wá rí? Ẹ mọ̀ pé àti ọ̀gbùngbùn yẹn ló mọ̀ kò sí owó ní ìgboro báyìí. Báwo lọjà yẹn tiẹ̀ ṣe wá rí? Báwo lẹ ṣe ń rówó?
Tọ́gẹ̀dẹ̀ mi bá, tí n bá gbin ọ̀gẹ̀dẹ̀ lọ́dún yìí báyìí, ọdún tó ń bọ̀, á ti gbọ́mọ pọ̀n, máa gé ọmọ ẹ̀, máa lọ máa tà á lọ́jà. Àwọn iṣu náà, the same thing, 7, oṣù 7 iṣu máa ń gbó ńbí. Tá bá ti gbìn sílẹ̀ báyìí, tó bá ti di oṣù 7, a máa wú, a máa kó lọ́jà lọ.
Àmọ́ láti iléeṣẹ́ Àníkẹ́ Ìyániwúrà, wọ́n ní ká fún yín ní owó yìí láti fi support iṣẹ́ oko tẹ̀ ń ṣe.
Gidi lọ́wọ́ iléeṣẹ́ Ìyániwúrà, Àníkẹ́ Ìyániwúrà, mo dúpẹ́ o. Iléeṣẹ́ náà á máa gbèrú sí ni, kò ní jóná o. Ọwọ́ ò ní rẹ̀yìn, ọwọ́ ò ní kàn sàlẹ̀ àpò, ewé náà ò ní padà rú wẹ́wẹ́.
Ladies and gentlemen, I have been in Idanre for the past few hours, moving from one settlement to another, and it has been amazing. The farmers has been welcoming. They were out to speak about their produce, and I've learned a lot about farming and the problem facing them, especially in this dry season. I'm sure you've had fun watching all interviews from our farmers. Until next time, this is still Anike Iyaniwura TV.